Ìfihàn orí 4 láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 3.
Revelation chapter 4, from verse 1 to verse 3.
Àwọn ohun tí kò lè ṣàìṣẹlẹ̀.
Things that will not but come to pass.
Àwọn ohun tí kò lè ṣàìṣẹlẹ̀.
Things that will not but come to pass.
Lẹ́yìn nǹkan wọ̀nyí, èmi wò sì kíyèsí ilẹ̀kùn kan ṣí sílẹ̀ lé ọ̀run. Ohùn kìíní tí mo gbọ́ bíi ohùn ìpè tí ń bá mi sọ̀rọ̀, tí ó wí pé, gòkè wá ìhín, èmi ó sì fi ohun tí yóò hù lẹ́yìn ọ̀la hàn ọ́.
After this I looked, and behold, a door was opened in heaven, and the door and the voice which I heard was as it were of trumpet talking with me, which said, Come up hither, I will shew thee things which must be thereafter.
Lójú kan náà mo sì wà nínú ẹ̀mí, sì kíyèsí atẹ́ ìtẹ́ kan lé ọ̀run, ẹnìkan sì jókòó lórí ìtẹ́ náà.
And immediately I was in the Spirit, and behold, a throne was set in heaven, and one sat on the throne.
Ẹni tó sì jókòó náà dàbí òkúta jaspi àti sáàdì ní wíwò, òṣùmàrè sì ta yí ìtẹ́ náà ká, ó dàbí òkúta smaragdu ní wíwò.
And he that sat was to look upon like a jasper and a sardius stone, and there was a rainbow around about the throne, and the sight like unto a marriage.
Nínú ẹsẹ̀ mẹ́ta yìí,
From these three verses,
mo fẹ́ kọ́ pé àkíyèsí rẹ sí àwọn àkòrí tó ṣe pàtàkì pàtàkì nínú rẹ̀.
I want to call attention to important topics from it.
Nítorí àkòrí tá à ń fún láṣálẹ́ yìí,
The topic for tonight, we are giving it,
ó kó gbogbo rẹ̀ pọ̀ ni.
it has compassed everything.
Ṣùgbọ́n tá a bá fẹ́ fọ́ sí wẹ́wẹ́,
But if you want to separate it or subdivide it,
a ó sọ nípa ilẹ̀kùn tó ṣí sílẹ̀ ní ọ̀run.
we talk about an open door in heaven.
A ó sọ nípa ọ̀run fúnra ara rẹ̀.
We talk about the heaven itself.
A ó sì sọ nípa ohùn.
And we talk about the voice.
Kì í ṣe bẹ́ẹ̀ nìkan.
Not only this,
Àlàyé lórí àwọn nǹkan wọ̀nyí tí yóò bọ̀ wá ṣẹlẹ̀, ó yẹ ká mọ̀ nípa rẹ̀.
explanation on all these things that is going to come to pass, we ought to know about it.
Wíwà nínú ẹ̀mí,
To be in the spirit,
ìtẹ́ tá a tẹ́ lọ́run,
the throne set in heaven, he that sat on the throne,
ẹni tó jókòó lórí rẹ̀, àti àpèjúwe ẹni tó jókòó lórí rẹ̀.
and the description of the person sitting on the throne.
Ó rí i pé ọ̀rọ̀ pọ̀ nínú ẹsẹ̀ mẹ́ta yìí,
You can see that I have a lot of things to discuss in these three verses.
ṣùgbọ́n díẹ̀ la ó mú nínú rẹ̀,
But we shall pick few out of it.
gẹ́gẹ́ bí àǹfààní ti ṣe wà fún wa mọ́ nítorí àdúrà pàtàkì tá a fẹ́ gbà.
As much as we have the privilege because of the important prayer.
Àwọn ohun tí kò lè ṣàìṣẹlẹ̀ la pé Jòhánù láti wá wò.
Things that will not come to pass is what we call John to come and look.
Ó ní lójú kan náà, òun sì wà nínú ẹ̀mí.
He said thereafter, he was in the spirit.
Lójú ẹsẹ̀, ó wà nínú ẹ̀mí.
Immediately, he was in the spirit.
Arákùnrin arábìnrin, tẹ́tí sí mi.
Brothers and sisters, listen to me.
Bíbélì ohun ẹlẹgẹ́ ni, ohun eléwu ni, ohun tó lágbára ni, ohun tó lè pani ni, ohun tó sì lè jíni ni.
The Bible is something that we must handle with care. It's something that is somehow dangerous. It's something that is so powerful. It's something that can kill. And it's something that can revive.
Tá a bá sọ nípa Bíbélì, Bíbélì jinlẹ̀ ju ọpọlọ ènìyàn.
We talk about the Bible. The Bible is more deeper compared with human brain.
Ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé ọpọlọ lásán làwọn ènìyàn fi ń túmọ̀ rẹ̀ lónìí.
But it's a pity that people interpret the Bible with their brain.
Ó wá mú kó ṣẹlẹ̀ pé nígbà tá a bá wà nínú ìjọ nígbà mìíràn, ẹlòmíràn ló ń wà nínú ẹ̀mí, kì í ṣe nínú ìjọ tiwa níyìn o.
But that made this to happen that in many churches, people say they are in the spirit, not in our own church here.
A rí àwọn ẹlòmíràn wọ́n á sọ pé wọ́n lọ nínú ẹ̀mí.
We hear about people, they say they have gone into the spirit.
Tó bẹ́ẹ̀ tó ṣe pé wọ́n lè wà ní ìdùbúlẹ̀ fódìdí ọjọ́ 7.
So they say they can be on their bed or sleeping for about 7 days.
Àwọn àgbàlagbà ń ṣe léyìí, àwọn ọ̀dọ́ sì ń ṣe nínú ìjọ wọn.
The elderly one are doing this, even in youth, they are doing the same thing in their church.
Nítorí pé Jòhánù sọ wípé lójú kan náà, lójú ẹsẹ̀, òun wà nínú ẹ̀mí.
Because John said immediately he was in the spirit.
Bẹ́ẹ̀ náà ni àwọn ènìyàn ń lọ nínú ẹ̀mí.
Likewise, people go into the spirit.
Nígbà tí wọ́n bá sì dé, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi.
By the time they will return, and they begin to do a lot of things.
Oríṣiríṣi ní á bẹ̀rẹ̀ sí ní sọ jáde lẹ́nu.
They begin to say a lot of things.
Àwọn ohun tó dòótọ́ àtàwọn ohun tí ò sòótọ́.
Things that are true and things that are false.
Tó o bá rí òótọ́ nínú rẹ̀, á jẹ́ ohun táwọn fúnra ara wọn ti há sínú ọkàn wọn, tán ti gbọ́ nípa rẹ̀ tàbí tán ti kà nínú Bíbélì tí wọ́n ti dì sí ọkàn kan tó sọ pé àwọn lọ nú ẹ̀mí, wọ́n á lọ ẹ̀mí kankan láti gba ohunkóhun.
If you say true out of it, that will be something they've already masterminded or things they might have heard or they have seen from the Bible before they go into the spirit. Those are the things you can say are true, and they don't receive anything when they go into the spirit.
Jẹ́ ń sọ ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ fún ọ.
Let me tell you why I'm saying this.
Kẹ́nikẹ́ni ó tó lọ nínú ẹ̀mí, Ọlọ́run ní standard.
Before anybody go into the spirit, God has a standard.
Ẹni tí yóò wo ọ̀run, ó ní standard irú ẹni tí ẹni yẹn láti dé, ó ní irú Standard tó ń láti dé.
Whoever that will see the heaven, He has a particular standard that the person must measure.
Ẹni tọ́lọ́run yóò tilẹ̀ pè pé wá wò ó.
Even the person that God will call and say, "Come and see."
Ó ní level ibi tí yóò wà pẹ̀lú Ọlọ́run.
He has a level that he has to be with God.
Ṣé nínú ayé lónìí, níbi tí ẹnìkan ti jẹ́ akóbìnrin jọ, ni ó ti gbọ́ ohùn Ọlọ́run pé Olúwa pé òun, òun sì wà nínú ẹ̀mí?
Is it in this present world where somebody is polygamous, that will now say, hear the voice of God that God called on him and is in the spirit?
Tàbí alágbèrè ọ̀dọ́
Or a youth which is a fornicator, I will now profess that he has gone into the spirit for a complete 3, 7 days.
tí ó sọ pé òun lọ nínú ẹ̀mí fún odidi ọjọ́ 7. Ẹni tó sì ń hùwà àgbèrè rẹ̀ kiri ìgboro.
Somebody that is still fornicating here and there in the street.
Ẹni tó wà lábẹ́ ìdè ẹ̀ṣẹ̀.
Somebody that is under the bondage of sin.
Ẹni tó wà lábẹ́ agbára ẹ̀ṣẹ̀.
Somebody that is under the power of sin.
Ẹni tó ń fúnra rẹ̀ ń jẹ́rìí ní ti ara rẹ̀, tó ń jẹ́rìí ara rẹ̀ pé ẹlẹ́ṣẹ̀ lòun, abáramóore jẹ.
Even somebody that is testifying about himself that is a sinner, he is ingrate.
Nígbà tí Bíbélì sọ wípé gbogbo ẹlẹ́ṣẹ̀ la ó darí wọn sọ́run àpáàdì.
When the Bible says all the sinner will be led unto hellfire.
Nígbà tí Bíbélì sọ pé ẹnikẹ́ni tó ń dẹ́ṣẹ̀ tí èṣù ni.
And the Bible says whosoever that committed sin is of the devil.
Tó sì wá jẹ́ pé irú wọn yìí gangan náà ni wọ́n ń tọ́ka sí pé Olúwa pé àwọn, àwọn sì lọ nínú ẹ̀mí.
And these people are now professing that God called on them and they went into the spirit.
Rárá, wo ìgbé ayé Jòhánù.
No, not at all. You consider the life of John.
Jòhánù tá a pè láti wá wo ohun tí ò ní ṣaláìṣẹlẹ̀.
Look at John that we call to come and see what will not but come to pass.
Ṣàkíyèsí ìgbé ayé rẹ̀.
Examine his life.
Wo ìrìn rẹ̀ pẹ̀lú Jésù.
Look at his walking with Jesus.
Wo ìṣe rẹ̀ pẹ̀lú Jésù.
Look at his attitude with Jesus.
Wo ìsọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú Jésù.
Look at his speech with Jesus.
Wo àwọn ẹ̀kọ́ tó ń ti ẹnu rẹ̀ jáde.
Look at the messages that the lecture that are coming out from him.
Wo àwọn ọ̀rọ̀ tó ń ti ẹnu rẹ̀ jáde.
Look at the utterances from him.
Wọ́n rí i pé Ọlọ́run ní standard.
You can see that God has a standard.
Even pẹ̀lú gbogbo àwọn ọmọ ẹ̀yìn 12.
Out of all the 12 disciples, if you perceive critically,
Tó bá ṣe àkíyèsí dáradára, ó rí i pé bí Jésù bá fẹ́ ṣe iṣẹ́ ìyanu tó ní agbára kan,
if Jesus wants to perform any solid miracle,
tó sì jẹ́ pé nínú ìyàrá kan ní ó gbé ti ṣe,
and this miracle must happen in a particular room, he usually called three persons along with him into such a room.
àwọn mẹ́ta péré ló máa mú wọnú ìyàrá bẹ́ẹ̀. Kì í kó gbogbo wọn wọnú yàrá.
He never allowed all the disciples to follow him down.
Ẹni mẹ́ta péré ni ó mú wọnú yàrá.
He will only call just three of them.
Tó bá fẹ́ lọ sí orí òkè ìparadà,
If you want to go to the mountain of transfiguration,
àwọn mẹ́ta yìí náà ni yóò mú lọ sí orí òkè náà.
he equally call upon these three people.
Àwọn tó kù ṣáà wà níbẹ̀.
After all, the rest were there.
Mo ń gbìyànjú láti sọ fún ọ pé Ọlọ́run ní standard.
I'm trying to tell you that God has a set standard.
Kì í ṣe gbogbo ènìyàn ló máa ń pè. Kì í ṣe gbogbo èèyàn ló máa ń pè.
He never call on everybody.
Kì í ṣe gbogbo èèyàn ló máa ń bá sọ̀rọ̀.
I never speak unto anybody.
Kì í ṣe gbogbo èèyàn ló máa ń fi ìran hàn.
He never reveal anything to anybody.
Ṣùgbọ́n nítorí pé ohun gbogbo tí Ọlọ́run ní, èṣù náà ní ẹ̀dá rẹ̀.
But simply because everything that God has, devil is having the counterfeit.
Ẹ̀dá rẹ̀ tó fẹ́rẹ̀ fara jọ gan-an.
The counterfeit that is very close to it.
Ó wá mú kí àwọn aláìmọ̀ kan kí wọ́n má tilẹ̀ mọ ìyàtọ̀ láàrin èyí tó jẹ́ original àti èyí tó jẹ́ fake.
This made many people that they are not wise not to differentiate from the original and the fake.
Tó bá jẹ́ pé irú àwọn wòlíì ìsinsìnyí,
If the prophet of this present days, listen to me clearly, if the present day prophet
tẹ́tí mi dáradára o. Tó bá ṣe pé irú àwọn wòlíì ìsinsìnyí ní Jòhánù tá a fi ìṣípayá yìí hàn,
is this John that this revelation was revealed unto you,
mo dúró níwájú ẹ láti sọ fún ọ pé n ò ní gbàgbọ́.
I'm telling you, I'm standing before you, I will not believe such a revelation.
N ò ní tẹ̀lé ohunkóhun tó sọ.
I will never believe anything they will say.
Ṣùgbọ́n Jòhánù kì í ṣe irú àwọn wòlíì tí ìsinsìnyí.
But John is not the prophet of this day.
Àlùfáà mélòó ló wà lónìí?
How many pastors do you find today?
Wòlíì mélòó ló wà lónìí tí kì í ṣe nǹkan tí wọ́n jẹ ni wọ́n ń wá káàkiri?
How many prophets do you see today that they are not after what they will eat?
Òun náà la ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àkàníyà àwọn pastors tó ń dájọ́ sílẹ̀ káàkiri yéwúré yéwúré bíi abúlé.
That is why you see many pastors, they are setting churches, establishing churches here and there in many villages.
Ìbá ṣe pé Ọlọ́run pè wọ́n ní tòótọ́, ó ò ní dájọ́ lẹ̀ níbi tíjọ gbé wà.
As when they hear the true call, you never start a church or establish a church where there is no church.
Ó ò ní lọ dájọ́ tiẹ̀ sílẹ̀ níbi tíjọ ti kún.
You not go and establish your own church where we have churches there already.
Tó bá ṣe pé nítòótọ́ lọ́lọ́run pè ọ́, gbogbo èèyàn ni yóò mọ̀ pé yes, nítòótọ́ o ní ìpè yìí.
If truly you are called, and everybody will realize that truly you have the call.
Tó bá ṣe pé Ọlọ́run pè ọ́, ìwà rẹ yóò ti fi hàn.
If truly you are called by God, your character will have shown this.
Gbogbo ìrìn rẹ yóò fi hàn.
The way you are walking will have shown this.
Gbogbo ohun gbogbo tí yóò yí ọ ká ni yóò fi hàn.
Everything that will surround you will testify to this.
Yóò hàn lára aya.
It shows concerning your wife, so concerning the children, even concerning your very work.
Yóò hàn lára àwọn ọmọ. Yóò hàn lára iṣẹ́ ìwọ fúnra rẹ. Eléyìí yóò jẹ́ kí gbogbo ènìyàn ó gbà pé nítòótọ́ ẹni tá a pè nìyí.
This will make people to realize and say that this is somebody that have been called.
Bí a bá pè ọ́, ìyàtọ̀ tó wà níbẹ̀, kèfèrí yóò mọ̀.
If you are called, the difference that is there, the Gentiles will realize it.
Àwọn aláìmọ̀ kan wọ́n á mọ̀.
The people that are not wise, they will realize it.
Ǹjẹ́ o mọ ibi tí Jòhánù ti gbé gbọ́ ohùn yìí?
Do you know where John had this boy from?
Erékùṣù Patmo ni.
It is the island of Patmos.
Erékùṣù ni.
It is an island.
Omi ló yí i ká.
The water surround the island.
Tá a bá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé bó ṣe débẹ̀,
If you begin to explain how he got there and things that led him to this place,
àtohun tó gbé e débẹ̀, wọ́n á mọ̀ pé dájúdájú ẹni tá a pè ní ẹni yìí ṣe.
you know truly this person that have been called.
Níbẹ̀ ló wà láàrin òtútù.
Ńlá
He was there in the midst of great cold that he was called.
tá a fi pè é. Ó rí ìpè, ó gbọ́ ìpè, ó rí ohùn, ó sì rí àwòrán Ọlọ́run.
He heard the call, he saw the voice, and he can see the picture of God.
Ìwà rẹ̀ láti ìpilẹ̀ṣẹ̀ wá.
His character right from the beginning.
Ó mú kẹ́mi tí mo dúró níwájú rẹ̀ yìí lè gbàgbọ́ wípé nítòótọ́ ni a lè pè é, nítorí pé ó jẹ́ ènìyàn rere, ó jẹ́ ọmọ Ọlọ́run, ó sì jẹ́ àyànfẹ́.
He made me standing before you to be able to believe that this person is a good person. He can be called indeed, is good in nature, and is a saint that you can hear the voice of God.
Àkàníye ìpè lónìí.
We have a lot of calls today.
Ọ̀pọ̀lọpọ̀ ìpè lónìí.
We have a lot of calls today.
Ara àwọn èèyàn mìíràn tó máa wá ń bá wa pé àwọn fẹ́ dájọ́ sílẹ̀.
We see many that will not come and they come and they say they want to establish church.
Ẹ bí church yín ṣe grow, ẹ gbàdúrà fún wa kí tiwa náà ó lè, káwa náà ó lè prosper, kó grow bẹ́ẹ̀.
Pray for us the way your church has grown. So pray for us that our own church can grow and they should prosper like that.
Ẹnìkan mo sọ fún lẹ́nu àìpẹ́ yìí.
Somebody I told him just of recent when he came to say this, I said, "How much are you having with you that I want to establish church with you?
Nígbà tó wá sọ̀rọ̀ rẹ̀. Wọ́n ní èèlò ló ní lọ́wọ́ tó fẹ́ fi bẹ̀rẹ̀ ìjọ?" Ó ní kò sówó.
He said he has no money.
Ah. Báwo ló ṣe gbọ́ ìpè?
I said, "How do you receive your call?"
Ó ní ẹ deacon lòun ní ṣọ́ọ̀ṣì tó ń wà.
He said he happens to be a deacon in his former church and he used to work for God.
Òun sì máa ń ṣiṣẹ́ fọlọ́run níbẹ̀. Ó wá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú bàbá yẹn tó ń fi kúrò ńbẹ̀.
He now explained what has happened for him to leave that man of God he is working with.
Mo ní, ó níṣẹ́ lọ́wọ́.
I said, "You are jobless.
Kò sí nǹkan kan tó o ní.
There's nothing you have.
Tó bá kó jọjọ.
If you dare gather a church,
Mo ní ǹjẹ́ o mọ̀rú àwọn tí ó kọ́kọ́ jọ́sìn níbẹ̀?
Do you know the set of people that will first worship in your church?
Àwọn tí ó kọ́kọ́ wọlé sínú chọ́ọ̀chì tó bá dálẹ̀?
The first set of people that will come into your church that you establish?"
Ó lóun ò mọ̀.
He said he didn't know them.
Mo ní àwọn tálíkà tí yà ń jẹ.
I said the poor one that they are suffering.
Olówó ò lè bá ọ bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì.
The rich one will never start the church with you.
Tálíkà ni ó bá ọ bẹ̀rẹ̀.
It is the poor that will start the church with you because they are looking for the way of escape.
Torí ó ń wá ọ̀nà àbáyọ káàkiri. Nígbà tó bá kó tálíkà bíi 10 jọ, tó ṣe pé ìwọ gan o ò lè tí wọ́n bo àpò mú kọ́bọ̀ jáde fún wọn.
Then when you gather like 10 poor and you yourself cannot dip your hand to your pocket to give anything to them.
Tó sì jẹ́ pé tí tálíkà yìí bá jàjà rí ₦5 àbí ₦50 tó bá yọ jáde pé ẹsikísà àgbà yóò ló máa sáré hàn pọ́nkán.
Then when it's a particular poor one that you just see you bringing out 5 naira or 15 naira, he quickly collect it from you.
Ó ní ẹ̀gán á wọ̀ pé ìyà tó ń jẹ ó ju tòun lọ.
And the person will now perceive that you are in a greater suffering than his or her own.
Wọn ò ní lè dúró ní ṣọ́ọ̀ṣì rẹ.
They will not love to stay in your church.
Ó lóòótọ́ dẹ̀ ní nǹkan tẹ́ ẹ sọ yìí o.
He said, "This is the fact that you said."
Pé, but kò sí bẹ́ẹ̀ yẹn fẹ́ ṣe náà ju pé kọ́mọ ọ̀jọ́ ó tani lọ́rẹ̀.
He said, "There's no way that one will do it that the member of the church will give us something."
Ó bá jẹ́ yá padà sí ibi tó ti ń bọ̀.
He said, "You are better return to where you are coming from
Kó o ṣẹ̀ṣẹ̀ lọ tún múra mú.
so that you can go and fasten your bed."
Ńgbà tó di pé wọ́n fẹ́ máa lọ, ẹni tó mú wá, pásítọ̀ tó mú wá.
When they are about to go, the pastor that brought him, he said, "I should pray for them."
Ẹ kí n gbàdúrà fáwọn. Wọ́n á ní ẹjẹ́ àlà arákùnrin ṣòṣì ń fẹ́ kí n gbàdúrà fún ọ pé ó fẹ́ lọ bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa.
I said, "Let us clarify it. Brother, do you want me to pray for you? You want to go and start the work of God?"
Ah, ó ní rárá, ó ní òun á padà wá ń jọ́ mi.
He said, "No." He said, "We'll think over it and come back next time."
Tẹ́tí sí mi gbọ́ kínní kan.
Listen to me here.
Ṣé tó bá ṣe pé ó ní ìpè,
Assuming he had the call,
ṣé yóò gbà pé òun ò lọ mọ́?
will he have said that he's not going again?
Kò sí pé.
There is no call.
Ó kàn fẹ́ lọ ṣe náà ni.
Only that he want to launch into it.
Ṣùgbọ́n nígbà tán bá débẹ̀, tán bá déwájú àwọn èèyàn, nígbà tí Olúwa pè mí láti jáde kúrò nínú ìjọ tí mo wà láti wá bẹ̀rẹ̀ ìjọ yìí, òun ò tiẹ̀ mọ̀ pé Olúwa yóò pe òun.
But when they when they get to the presence of the congregation, by the time God called me to go out from the church where they are to come and start this church, he don't even realize that God will call on him.
Á bẹ̀rẹ̀ irọ́ kábìtì kábìtì.
He will now begin to fabricate lies.
Á bẹ̀rẹ̀ sí ní wá irọ́ tí ó so àwọn èèyàn mọ́lẹ̀.
He will now begin to look for lies that will tie the people down.
Ara ìdí náà nìyí tẹ́sù fi ń gain upper hand lórí ayé.
That's why devil is having upper hand upon the nation.
Àkàníye ènìyàn nísinsìnyí lábẹ́ àwọn àlùfáà.
We have a lot of multitude under the pastor.
Irú ènìyàn wo ló mọ̀ pé o jókòó lábẹ́ rẹ̀?
Which kind of people do you know you are sitting under his anointing?
Irú ènìyàn wo ló mọ̀ pé o tọ̀ lọ nígbà tó lọ?
Which kind of people do you know you are going to when you have went?
Tó bá ṣáà ti gbèrò ẹnìkan níbì kan, ó ń lọ náà lè yé.
When you hear about anybody elsewhere, you are going.
A mọ̀ pé bó o ṣe dé yìí náà lélẹ́yìí.
I know that is the way you got here.
Nígbà tó gbèrò ìjọ yìí náà ló wá.
When you heard about this church and you come down, that is it.
Bẹ́ẹ̀ ni. Ẹ bẹ́ẹ̀ náà lẹ́lòmíràn yóò tún ṣe rìn tá a máa rìn kiri tá a bọ́ sí páńpẹ́, bọ́ sí páńpẹ́ ìtànjẹ.
That is why many people will be walking here and there and they will enter into the trap of heresy because of the matter of call.
Nítorí ọ̀rọ̀ ìpè. Àwọn tọ́lọ́run pè tó sì fi ìṣípayá hàn, á dá wọn mọ̀.
Those that God called and he gave them the revelation, we can identify them.
Irú àwọn èèyàn bẹ́ẹ̀ ni ti Jòhánù yìí.
These people are like John.
Ó mú kí n gbàgbọ́ pé òtítọ́ ni nǹkan tó sọ yìí.
He made it to realize what he has said is a fact.
Tí yóò sì ṣẹlẹ̀.
And truly it will come to pass.
Ṣùgbọ́n arákùnrin, arábìnrin, ohun tí Jòhánù rí, ohun tó lágbára ni.
But brothers and sisters, what John has saw is a mighty thing.
Ohun tó lágbára ni.
It's a mighty thing.
Ohun tó sì lè bani lẹ́rù ni.
And something that is fearful.
Gbogbo àkọsílẹ̀ tó wà nínú Bíbélì pátápátá
All the record in the Bible completely, it is very sure they will come to pass.
ló dá wa lójú pé yóò ṣẹ. Eléyìí tí Jòhánù wá fi kún yìí, ó bani lẹ́rù jọjọ.
The one John added, they is so fearful indeed.
Ó bani lẹ́rù jọjọ.
They is so fearful.
Ìdí nìyí tó ṣe wù mí láti pé ká mú nípele nípele, díẹ̀ díẹ̀, kó lè yé gbogbo wa ohun tí kò ní í ṣaláì ò ṣẹlẹ̀ láìpẹ́.
That is why I want us to take it step by step so that everybody can comprehend it. What would not but happen very soon.
Pé kò sọ́gbọ́n tá a lè dá sí.
That there's no way you can divide it.
Ó di dandan pé kó ṣẹlẹ̀.
It's a must, it must come to pass.
Jẹ́ lọ sí orí 11.
Let's go to chapter 11.
Orí 11.
Chapter 11.
Ìwé Ìfihàn yìí kan náà.
This same book of Revelation.
Jẹ́ ká wo ẹsẹ̀ 19 níbẹ̀.
Let's see verse 19 there.
A sì ṣí tẹ́ḿpìlì Ọlọ́run sílẹ̀ lé ọ̀run. A sì rí àpótí májẹ̀mú nínú tẹ́ḿpìlì rẹ̀. Mànàmáná sì kọ́, a sì gbọ́ ohùn àrá sì sán, ìṣẹ̀lẹ̀ sì ṣẹ̀, yìnyín ńlá sì bọ́.
And the temple of God was opened in heaven, and there was seen in the temple the ark of his testament, and there were lightnings and voices and thunders and the earthquake and a great hail.
Ilẹ̀kùn wà lọ́run tá a máa ń ṣí.
We have a door that we normally open in heaven,
Ilẹ̀kùn wà tá a ó sì ṣí nígbà táwọn àyànfẹ́ bá dé.
and there is a door we are going to open when the saints shall come.
A ti ń jẹ́rìí nípa àwọn ilẹ̀kùn náà.
We have been testifying concerning the doors, but when one of them was opened, you can hear what they saw there.
Ṣùgbọ́n nígbà tá a ṣí ọ̀kan, ó gbọ́ nǹkan tí wọ́n rí ń bẹ̀. Ohun tó ṣẹlẹ̀ níbẹ̀.
You can see what happened there.
Àrá sán, yìnyín bọ́.
There is a thunderstorm and there is an earthquake.
Ó mọ nǹkan tó ń pè ní pé kí yìnyín ó bọ́.
Do you know when we talk of great hail?
Anyway, yóò túbọ̀ yé wa síwájú sí nígbà tá a bá ń tẹ̀síwájú.
You soon understand as we progress.
Ilẹ̀kùn tá a ṣí sílẹ̀ tí nǹkan wọ̀nyí ṣẹlẹ̀.
The door that was opened and all these things happened.
Jẹ́ ká wá wo kí ni ó ṣẹlẹ̀ nígbà tá a bá ṣílẹ̀kùn fún Jésù pé ó yá, lọ sínú ayé nísìn láti lọ kó àwọn ènìyàn tirẹ̀.
Then let us now see what happened when we open the door for Jesus. Say, "Jesus, go into the world and rapture your people."
Ṣùgbọ́n nísinsìnyí a sì ti ilẹ̀kùn.
Right now, the door is still closed.
Ṣùgbọ́n a ó ṣí ilẹ̀kùn fún Jésù.
But we shall open the door for Jesus.
Lọ kó àwọn tirẹ̀.
Go and bring your people.
Ó tó àkókò tí mo fẹ́ dáná sun ayé yìí.
The time has come that I want to set the whole universe ablaze.
Lọ kó àwọn àyànfẹ́ rẹ gòkè.
Go and rapture your saints.
Kí ni ó ṣẹlẹ̀ lákòókò ìgbà náà?
What do you think will happen then?
Jésù sọ fún wa briefly.
Jesus informed us briefly.
Ó nígbà tó wọ́n bá padà wá, ó ní olórí áńgẹ́lì máa tẹ̀lé òun.
He said by the time he shall come back, he said the archangel will follow him with something.
Pẹ̀lú kíní kan, ó sọ kíní kan.
He said something there.
Kí ló sọ pé yóò pẹ̀lú olórí áńgẹ́lì yẹn?
He said, what will the archangel have with him?
Ẹ́ fèrè.
Trumpet.
Fèrè yẹn yóò dún dé gbogbo àgbáyé.
The trumpet shall sound across the whole universe.
Bí orílẹ̀-èdè ṣe pọ̀ tó, bí àgbáyé ṣe tóbi tó yìí, fèrè lójú kan oṣù yóò dé gbogbo rẹ̀ pátá pátá.
As many nations we are having, as large as the whole universe is, a trumpet at a spot will sound across the whole universe.
Nítorí a ṣí ilẹ̀kùn fún ọmọ Ọlọ́run.
Because the door is open for the Son of God.
A ṣí ilẹ̀kùn fún ọba àwọn ọba.
The door is open for the King of Kings.
Ọjọ́ yẹn yóò lágbára.
That day will be so great.
Wọ́n sì ń ṣí ilẹ̀kùn lásán, wọ́n ń wo ibẹ̀ yẹn. Àrá sán, mànàmáná kọ, yìnyín jábọ́. Mélòó mélòó ìgbà tá a bá ṣílẹ̀kùn fún olùgbàlà láti sọ̀kalẹ̀ láti ọ̀run wá.
They open common door, there is lightning, there is thundering, and there is great hail. How much when you open the door for the Savior to come down from heaven?
Ó yẹ kó ronú ohun tó lè ṣẹlẹ̀.
Then you have to think at what can happen.
Ìwé Ìfihàn orí 14, jáwé látẹsẹ̀ 15.
The book of Revelation, chapter 14. Let's see from verse 15.
Orí 14 látẹsẹ̀ 15.
Revelation 14 from verse 15.
Áńgẹ́lì mìíràn sì ti inú tẹ́ḿpìlì jáde wá tí ń ké ní ohùn rárá. Tó bá tinú tẹ́ḿpìlì jáde wá, a jẹ́ pé wọ́n ṣílẹ̀kùn tẹ́ḿpìlì nígbà náà. Ó ń ké ní ohùn rárá sí ẹni tí ó jókòó lórí àwọsánmọ̀ pé, "Tẹ́dòjé bọ̀, tẹ́dòjé bọ̀, tẹ́dòjé bọ̀, kí o sì máa kórè, nítorí àkókò àti kórè dé, nítorí ìkórè ayé ti gbó tán."
And another angel came out of the temple, crying with a loud voice to him that sat on the cloud, "Thrusting in thy sickle, thrusting in thy sickle," for emphasis, "and reap, for the time is come for thee to reap, for the harvest of the earth is ripe."
Ẹni tó jókòó lórí àwọsánmọ̀ náà sì tẹ dòjé rẹ̀ bọ̀ orílẹ̀ ayé.
A sì ṣe ìkórè ilẹ̀ ayé.
And he that sat on the cloud thrust in his sickle on the earth, and the earth was reaped.
Áńgẹ́lì mìíràn sì ti inú tẹ́ḿpìlì tí ń bẹ ní ọ̀run jáde wá tí òun ti dòjé mímú.
And another angel came out of the temple which is in heaven, he also having a sharp sickle.
Áńgẹ́lì mìíràn sì ti ibi pẹpẹ jáde wá tí ó ní agbára lórí iná, ó sì ké ní ohùn rara sí ẹni tí ó ní dòjé mímú wípé, tẹ dòjé rẹ mímú bọ̀ kí ó sì rẹ́ àwọn ìdí àjàrà ayé, nítorí àwọn èso rẹ̀ ti pọ́n.
And another angel came out from the altar, which had the power over fire, and cried with a loud cry to him that has the sharp sickle, saying, Thrust in thy sharp sickle, and gather the clusters of the vine of the earth, for our grapes are fully ripe.
Òun náà ti inú tẹ́ḿpìlì jáde.
He also came out from the temple.
Wo gbogbo àwọn áńgẹ́lì tá a tọ́ka sí níbẹ̀ yẹn tó ti inú tẹ́ḿpìlì jáde.
Look at all the angels with the sky that came out from the temple.
Wo ohun tó ṣẹlẹ̀ láti ọ̀dọ̀ wọn.
Look at what happened through them.
Nígbà tá tẹ́lẹ̀ yìí bá ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn áńgẹ́lì, nígbà tá ó bá ṣílẹ̀kùn fún Jésù,
If this can be happening with the angels, then when the door will open for Jesus, go and gather your people, bring them.
lọ kó àwọn tìrẹ, kí lohun tí ó ṣẹlẹ̀ nígbà náà?
Then what do you think will happen then?
Ṣílẹ̀kùn fún áńgẹ́lì tó ní agbára iná,
We open the door for the angel that has power over fire.
tó yìí sọ pé kó ti dòjé mímú rẹ̀ bọ́ ayé,
And he said, you thrust in a sharp sickle into the earth.
ó sì ti dòjé bọ̀ lójú ẹsẹ̀,
And truly, he thrust in his sickle immediately.
torí ìkórè ayé ti pọ́n, ó ti ta kòkò.
For the harvest of the earth is ripe. The time has come.
In fact, lórí ilẹ̀kùn yìí nìkan ṣoṣo,
Upon this door alone,
ó yẹ ká lè lò tó wákàtí kan tó bá ṣe pé àyè wà ní.
we can spend to an hour if we have the time.
Tẹ̀lé mi ká lọ sínú ìwé ìrètí Matthew,
Go down to me with the book of St. Matthew, chapter 6.
orí 6. Ìrètí Matthew, orí 6,
St. Matthew, chapter 6,
ẹsẹ̀ 6.
verse 6.
Ẹsẹ̀ 6, mo fẹ́ kó o ṣí.
I want to open it.
Ṣùgbọ́n ìwọ, nígbà tí ìwọ bá ń gbàdúrà, wọ ìyẹ̀wù rẹ lọ. Nígbà tí ìwọ bá sì sé ilẹ̀kùn rẹ tán, gbàdúrà sí bàbá rẹ tí ń bẹ ní ìkọ̀kọ̀. Bàbá rẹ tí ó sì ríran ní ìkọ̀kọ̀ yóò san án fún ọ ní gbangba.
But thou, when thou prayest, enter into thy closet, and when thou hast shut thy door, pray unto thy Father which is in the secret, and thy Father which seeth in secret shall reward thee openly.
Orí 25.
Chapter 25.
Ìwé Matthew yìí kan náà.
This same book of St. Matthew, chapter 25,
Orí 25. Ẹsẹ̀ 10.
verse 10.
Ẹsẹ̀ 10.
Verse 10.
Nígbà tí wọ́n sì lọ rà, èyí ni nígbà tí wọ́n lọ ra òróró, ọkọ ìyàwó dé, àwọn tí ó sì múra tán bá a wọlé lọ sí ibi ìyàwó, a sì ti ilẹ̀kùn.
And while they went to buy, the bridegroom came, and they that were ready went in with him to the marriage, and the door was shut.
Orí 28.
Chapter 28, verse 2.
Ẹsẹ̀ 2. Orí 28.
Matthew 28, verse 2.
Ẹsẹ̀ 2. Sì wo, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ̀, nítorí áńgẹ́lì Olúwa ti ọ̀run sọ̀kalẹ̀ wá, ó sì yí òkúta náà kúrò, ó sì jókòó lé e.
And behold, there was a great earthquake, for the angel of the Lord descended from heaven and came and rolled back the stone from the door and sat upon it.
Mo ti tọ́ka sí oríṣi ilẹ̀kùn mẹ́ta ní ibí yìí.
I point at three different doors here.
Nígbà tó bá wọ inú yàrá rẹ, tí ilẹ̀kùn, kó o sì gba àdúrà.
When you enter into your room, close your door, and you pray.
Bàbá rẹ tó ríran ní ìkọ̀kọ̀ yóò san fún ọ ní gbangba.
Your Father that seeth in the secret shall reward you openly.
Nígbà tọ́kọ ìyàwó dé,
When the bridegroom came,
ó wọ inú yàrá pẹ̀lú àwọn tó ti ṣetán, tó ti múra sílẹ̀, a sì ti ilẹ̀kùn.
he entered in to the room with the people that are ready, And the door was shut.
Gbogbo àwọn tó kù Tó dé lẹ́yìn ìgbà yẹn, wọn ò ṣílẹ̀kùn fún wọn mọ́.
Those that came afterwards, the door was not opened for them.
Níbi tá a gbé sin Jésù Olúwa sí,
Where Christ the Lord was buried,
wọ́n fi òkúta ṣe ilẹ̀kùn ibẹ̀.
they made stone to be the door at this tomb.
Ṣùgbọ́n nítorí pé Jésù la jíǹde,
But because Jesus Christ resurrected,
a yí òkúta yẹn kúrò. Èyí ni pé a ṣí ilẹ̀kùn ihò náà.
the stone was removed, meaning the door of the stone was removed, meaning the door was opened.
Tẹ́tí sí mi.
Listen to me.
Títí ilẹ̀kùn,
Closing of doors,
ó ní agbára ńlá nínú.
it has a great power in it.
Bí ilẹ̀kùn rẹ bá dára, ilẹ̀kùn ẹnu ọ̀nà ilé rẹ,
If the door to your house is a solid and strong one, if it's very strong,
tó bá dára, ẹ bá nísinsìnyí báyìí, ara wọn tó ṣe pé ilẹ̀kùn onírin náà fi sí ẹnu ọ̀nà yàrá, kì í ṣe ilẹ̀kùn pákó mọ́.
right now, it's many people that they have iron door into their room, not the plank tie, the iron doors.
Ilẹ̀kùn onírin ni. Nígbà tí ilẹ̀kùn tó fi sí ẹnu ọ̀nà ilé rẹ bá dára,
If the door to your house is very strong, then you will be comforted.
ọkàn rẹ máa ń balẹ̀ ju ìgbà tó ṣe pé ilẹ̀kùn yẹn ò dára.
Compared with the time that the door is not strong.
Ok, tó bá wá ṣí ilẹ̀kùn yìí sílẹ̀, tó sì jẹ́ ọwọ́ alẹ́, bóyá òun dúró de ọmọ rẹ tó sáré lọ ra nǹkan ní òdì kejì títì,
That if you open the door down and the night comes, possibly you await your child across the other side of the road to go and buy something.
ẹ̀rù díẹ̀díẹ̀ lè wà láyà rẹ nítorí bí àdúgbò yín ti ṣe rí tàbí bí orílẹ̀-èdè ti ṣe rí.
There can be some fear in you because of your neighborhood, the way it looks like, and the nation as whole.
Wo Jésù Olúwa nígbà tí tó ń sọ nípa wúndíá 10.
Look at Jesus Christ when he was telling us about the 10 virgins.
Nígbà tó ń wọ ilé, ó ti ilẹ̀kùn.
When he entered, he shut the door.
Àwọn tí ò múra sílẹ̀, wọ́n wà lẹ́yìn ìta.
Those that are not ready, they are outside the door.
Àwọn tó ní àbàwọ́n, wọ́n wà lẹ́yìn ìta.
Those that are blamed, they are outside the door.
Àwọn tí wọn ò ronú dáadáa bí wọ́n ṣe bá ọkọ ìyàwó rìn, wọ́n miss ọkọ ìyàwó.
Those that never think deeply how to walk with the bridegroom, they miss the bridegroom.
Àwọn tó lè pollute àwọn tó dára, àtilẹ̀kùn mọ́ wọn sẹ́yìn ìta.
People that can pollute those are very good, the door was shut against them.
Ṣùgbọ́n ní ti Jésù nínú ihò,
But concerning Jesus Christ in the grave, the Bible testifies
Bíbélì sọ fún wa wípé lẹ́yìn ìgbà tá a sin Jésù, ó lọ sí ìsàlẹ̀ ilẹ̀ lọ́hùn-ún.
after Christ was buried, he went down to the deep down of the grave.
Ó lọ wàásù fún gbogbo àwọn tó ti kú láì gbọ́ nípa ìhìn rere.
He preached to those that have died without hearing about the gospel.
Gbogbo àwọn tí ò mọ̀ nípa ìhìn rere.
Those that never know about the gospel.
Gbogbo àkókò ìgbà tó ń ṣe èyí, kò sí ìhìn rere lórí ilẹ̀ ayé.
Why he was doing this? No gospel on earth.
Gbogbo àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tó gbọ́ nípa ìhìn rere lẹ́nu Jésù, gbogbo wọn ló ti lọ sá pamọ́ lákòókò yìí.
All the disciples that heard about gospel from Jesus Christ, they have gone to hide themselves.
Wọn tilẹ̀ jẹ́ jáde síta kí wọ́n sọ pé ọmọ ẹ̀yìn Jésù làwọn.
They never come out and profess that they are disciples of Jesus.
Ṣùgbọ́n ní gbogbo ọjọ́ 3 yìí, Jésù wà nísàlẹ̀ ilẹ̀ lọ́hùn.
But for complete 3 days, Jesus was in the grave.
Ó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ikú níbẹ̀.
He withdrew the key from the dead.
Ó wá wàásù fáwọn tó ti kú láì ní Jésù.
He was now preaching for those that died without having him, those that died without having about the gospel,
Àwọn tó ti kú láì gbọ́ nípa ìhìn rere. Kí ìdájọ́ ìkẹyìn yẹn kó bàa lè kún dáradára.
so that the judgment at the end will be full.
Lẹ́yìn èyí, a ṣí ilẹ̀kùn.
After this, the door was opened.
Nígbà tá a gbé òkúta yìí kúrò, Jésù ò dúró lórí ilẹ̀ mọ́.
Why the stone was rolled away? Jesus never stand on the earth.
Ìṣe ló lọ sọ́run tààràtà.
He ascended unto heaven straight away.
Ó lọ sọ́run lọ́hùn, a sì ti ilẹ̀kùn.
He ascended unto heaven there and the door was shut.
Nígbà tó ń gòkèrè ọ̀run, mo mọ̀ pé wọ́n ṣí ilẹ̀kùn fún lọ́run lọ́hùn láti wọlé.
While he was ascending to heaven, I know the door will be open for him in heaven to enter.
Torí Bíbélì mi sọ wípé Jésù jókòó ní ọwọ́ ọ̀tún Ọlọ́run.
For the Bible says, Jesus Christ sat in the right hand of God.
Ní kété tó wọlé sọ́hùn, wọ́n sé ilẹ̀kùn.
Immediately he entered, the door was shut.
Láti ìgbà náà, a rí pé wọ́n ṣílẹ̀kùn fún kó wá.
Right from then, we have never heard that they opened the door for him to come.
Ṣùgbọ́n mo fẹ́ pe àkíyèsí rẹ sí ohun mẹ́ta.
I want to consider three important things.
Gẹ́gẹ́ bí ibi mẹ́tẹ̀ẹ̀ta tí mo tọ́ka sí yìí.
Just according to the places I point to, why the doors was shut, and we were praying, Jesus, God come down there, God is performing exploit there, God manifests there, God listens to what we are saying there, God solve everything we ask him.
Nígbà tá a ti ilẹ̀kùn, tá a sì ń gba àdúrà, Ọlọ́run ń sọ̀kalẹ̀ síbẹ̀. Ọlọ́run ń ṣiṣẹ́ níbẹ̀. Ọlọ́run farahàn níbẹ̀. Ọlọ́run tẹ́tí sí ohun tá a sọ níbẹ̀. Ọlọ́run yanjú ohun gbogbo tá a ṣe níbẹ̀. Bó ti jẹ́ ibi ìkọ̀kọ̀ tó o nì, ó wá síbẹ̀ láti dáhùn àdúrà.
As hidden as the place is, he come down to answer prayer.
Ó wá síbẹ̀ láti ṣe iṣẹ́ ìyanu.
He come there to perform miracle.
Ó wá síbẹ̀ láti gbọ́ ohùn wa.
He come there to listen to us.
Ó wá síbẹ̀ láti wò wá.
He come there to behold us.
Ó sì yanjú ohun gbogbo tó ní yanjú.
And he solved everything that needed to be solved.
Ó ní náà tá a bá jáde sí gbangba, àwa bẹ̀rẹ̀ sí ní máa rí èrè ohun tá a ṣe ní ìkọ̀kọ̀ yẹn.
Then you now say, if you come out now, we now see the reward of what we have done in the closet.
A bẹ̀rẹ̀ sí ní rí.
We see the reward.
Ó dàbí tọkọtaya.
It seems like a couple, those that have married legally, as husband and wife, the reward of what they have done in the secret must manifest after like 6 months,
Àwọn tó ti fi ara wọn gẹ́gẹ́ bí lọ́kọláya. Èrè ohun tí wọ́n ṣe ní ìkọ̀kọ̀, á bẹ̀rẹ̀ sí ní yọ síta. Nígbà tí ó bá fi tó bí oṣù bíi 6, tí wọ́n bá fi gbé pọ̀ bí oṣù 9 bí ọdún Kan.
For them to live for 9 months or a year,
Èrè yìí pàpà wá di eléyìí táwọn èèyàn tó ń fi ṣeré, tó ń gbé jó, tó ń gbé yọ̀, tó ń bá yọ̀.
The reward will not be something that they will play with and they will rejoicing with them.
Kò sí sẹ́nikẹ́ni tó mọ àkókò ìgbà tí tọkọtaya ń súnmọ́ ara wọn.
And there's no one that realizes the time that they are mating.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni nígbà tí Ọlọ́run bá bá wa pàdé níbi ìkọ̀kọ̀, nígbà tí ó bá sán ní gbangba, á wá di pé ẹnu ń ya àwọn ẹlòmíràn.
Likewise, when God meets with us in the secret place, by the time we reward us openly, then people will now be amazed.
Tàbí ká rí àwọn ọmọ Ọlọ́run tí ó máa bá wa yọ̀.
And we now see children of God rejoicing with us.
Ìdí nìyí tó fi dára fún onígbàgbọ́ láti jẹ́ni tí ń gba àdúrà.
That is why it is good for a Christian to be prayerful.
Pàápàá kó máa gba àdúrà níbi ìkọ̀kọ̀.
More importantly, pray in the secret place.
Kó máa gba àdúrà láì ṣe àṣehàn.
Praying without doing to gallery.
Kó máa gba àdúrà pẹ̀lú ọkàn kan sí Ọlọ́run.
Praying with one mind unto God.
Ọlọ́run á máa ṣiṣẹ́ níbi ìkọ̀kọ̀.
God perform exploit in the hidden place.
Nígbà tá a tilẹ̀kùn, ní tọkọ ìyàwó dé, a jẹ́ kó di mímọ̀ fún wa wípé àwọn tí ó wà ní ìmúrasílẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n ṣe pàdánù ọ̀run.
When the door was shut and the bridegroom came, it is made known unto us that those that are not prepared, that is where they will miss heaven.
Nítòótọ́, wọ́n jẹ́ onígbàgbọ́.
Truly, they were believers.
Nítòótọ́, wọ́n ń wá church.
Truly, they are coming to church.
Nítòótọ́, wọ́n ń gbé Bíbélì.
Truly, they carry their Bible.
Nítòótọ́, wọ́n ń tẹ́tí sí wàásù.
Truly, they listen to message.
Nítòótọ́, wọ́n ń kọrin.
Truly, they are singing.
Nítòótọ́, wọ́n ń gbàdúrà.
Truly, they pray.
Gbogbo wa la jọ ń pàtẹ́wọ́ papọ̀.
We are all clapping all together.
Gbogbo wa la jọ ń yin Ọlọ́run papọ̀.
We are all praising God together.
Gbogbo wa la jọ gbà pé à ń lọ sọ́run.
We all believe that we are going to heaven.
A ní ìlépa kan náà.
We have the same goal.
A ní ìrìn àjò kan náà.
We have the same pilgrimage.
A ní ọ̀rọ̀ kan náà.
We have the same word.
A ní ẹ̀rí kan náà.
We have the same testimony.
A sì ní ìrètí kan náà.
And we have the same expectation of hope.
Ṣùgbọ́n àbàwọ́n díẹ̀ díẹ̀ wà lára àwọn kan.
But there are some blemish in the body of many.
Ìdọ̀tí díẹ̀ díẹ̀ wà lára àwọn kan.
There are some stain or dirtiness in the body of many.
Èyí táwọn kan sì àwọn wọ̀nyí sì ń kà sí pé eléyìí ò bà nǹkan jẹ́.
And this is I can this does not matter.
Eléyìí ò burú jù.
This is not too bad.
Eléyìí ò tí ì ṣe nǹkan kan.
This is not too much.
Ẹ bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni àwọn wúndíá 10 ni.
Likewise, the 10 virgins, we might have even instructed some of them.
Tá a tiẹ̀ lè bá ẹlòmíràn sọ nínú wọn. Ǹjẹ́ epo tẹ́ ẹ ní tilẹ̀ tó?
The oil you are having it, you see enough.
Ó lè gbé àtùpà rẹ̀ kó mi wò bí eléyìí.
He can carry his own lamp and check it like this.
Epo tó wà ń bí náà á tó.
I have this sufficient oil.
Àti ò bá wà lọ tó ń kọ́.
What about if the oil is not sufficient?
Àṣebí ojú gbogbo wa ní òṣà àṣedé.
After all, it will come in our presence.
Àbá wọlé nínú òkùnkùn náà ni.
We enter in with him in the darkness.
Nígbà tó wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń wò ó pé ó mà pẹ́ dé.
Then they now perceive or observe it that it delayed a bit and this oil is going down.
Epo yìí máa ń tán lóòótọ́. Epo yìí bá tán tí ò sì dé, àwọn ò ní lè rína ní tiwọn.
If the oil should finish and it never comes, they will not be able to see where they are.
Nígbà táwọn ẹlẹgbẹ́ wọn yóò rína.
Why others will see clearly where they are.
Àkókò tó yẹ kí wọ́n wá epo, wọn ò wá epo.
The time they should see for the oil, they never see for the oil.
Ṣùgbọ́n àkókò tí wọ́n wá lọ wá epo sí, àkókò yìí gan lọ́kọ ìyàwó wá dé.
By the time they now go and see for the oil, that is time that the bridegroom came.
Nítorí wọn ò mọ ìgbà àti àkókò tí yóò dé tẹ́lẹ̀tẹ́lẹ̀.
For never know the time and the hour it will come.
Tẹ́tí sí mi, gbọ́ kínní kan.
Listen to me and hear one thing.
Epo díẹ̀ sì lè ṣẹ́kù sínú àtùpà wọn,
They must still have little oil in their lamp that they are using to see for other lamp, other oil.
èyí tí wọ́n fi ń wá epo mìíràn káàkiri. Nítorí wọ́n ti wòye ní ìsìn wípé nǹkan tó ṣe tí ò fi dé títí di ìdá yìí, ó ṣeé ṣe kó pẹ́ dé.
For they perceive that what has delayed up to now, it might still delay the more.
Tó jẹ́ ká kúkú wá epo díẹ̀ sí, kó bàa lè tó wa lò.
Then quickly let's seek for oil so that the oil can be sufficient.
Èyí ni àwọn márùn-ún bá lọ.
This is what the five of them went for.
Mo sọ fún ọ pé wọ́n sì ní epo díẹ̀ nínú àtùpà wọn.
I'm telling you, they still have little oil in their lamp.
Ó ṣeé ṣe kó jẹ́ pé epo díẹ̀ ni wọ́n náà ní lónìí.
It is possible you might have little oil today and you never recollect about the doors in heaven.
O sì rántí ń pa ilẹ̀kùn ọ̀run. Epo díẹ̀ kékeré níbẹ̀ nínú àtùpà rẹ.
That little oil in your lamp,
Ó mọ̀ pé ilẹ̀kùn kan wà lọ́run tó ṣe pé tá a bá ṣí, kò sẹ́ni tó lè tì í, tá a bá sì tì í, kò sẹ́ni tó lè ṣí mọ́.
you forgot that there is a door in heaven. If you open, nobody can shut it. And if you shut it, nobody can open it.
Dípò tó o bá fi tètè wá epo sí àtùpà rẹ nísinsìnyí, képo pọ̀ nínú àtùpà rẹ, kó tó tó àsìkò ìkẹyìn pátápátá.
Instead of you seeking for oil into your lamp now, for you to have excess oil in your lamp before the time of the end completely, he said it does not matter.
O ní kò ṣe nǹkan kan. Kí ni epo yìí?
What is this oil?
Ìwà mímọ́ ni.
It's holiness.
A ṣe bí a rí àwọn ẹlòmíràn, àwọn tá a pè ní Kìrìsìtẹ́nì, wọ́n lè ní ìwà tó dára díẹ̀.
We see many, those that we call Christians, they can have some good characters.
Lórí ohun kan, wọ́n lè hu ìwà tó dára díẹ̀.
Concerning one thing, they can have good character.
Tó bẹ́ẹ̀ táwọn máa sọ nípa wọn pé "Ah, ó tiẹ̀ gbìyànjú.
That we have it saying about them that he has even tried.
Ó ní sùúrù díẹ̀ náà kó tó di pé ó fara ya."
If he have patience before he now gets annoyed.
Kí ni ò jẹ́ kó ní sùúrù délẹ̀?
Why can't he be patient completely?
Pé ó ní sùúrù díẹ̀.
He has patience a little.
Ó ní ìwà mímọ́ díẹ̀.
You have little holiness.
Ìwà mímọ́ díẹ̀ tó ní, ó lè má gbé ọdẹ ìgbà tí ìpè yóò dùn.
That holiness you have, the little holiness you have may not convey you to the end that the thunder will stand.
Ṣé ló yẹ kó o wá kó pọ̀ kó kún àtùpà rẹ̀?
You have to see for it, let it be in abundance to fill your lamp.
Ó ní ìwà rere díẹ̀.
You have some good characters, and you can give somebody a gift.
Mo lè fún yàn lẹ́bùn. Ẹni tí ń bá rí i pé ó tẹ́ mi lọ́rùn,
If anybody I think is satisfied or pleases me, I can give him or her a gift.
mo lè fún un lẹ́bùn. Ṣùgbọ́n ẹni tí ò tí ọ lọ́rùn, tá a bá tiẹ̀ ní kó o fún lẹ́bùn, rárá o.
But him that you didn't satisfy with you, if even I instruct to give such a person gift, he said not at all.
Òun kọ́ ló bá mi ṣiṣẹ́ mi.
He's not the one that labor with me.
Kò mọ̀ bí mo ṣe lówó mi lọ́wọ́.
He don't know how I get I can't give him or her any gift.
Èmi ò lè fún lẹ́bùn kankan. Ó ní ìwà rere díẹ̀.
He has some good character.
Ó ní ìwà mímọ́ díẹ̀.
He has some holiness.
Ṣùgbọ́n lè má gbé ọ dúró de ìgbà ilẹ̀kùn ìkẹyìn.
But that holiness may not sustain you to the time the door will open.
Nítorí àkókò kan bọ̀ tá ó ṣí ilẹ̀kùn.
Because the time is coming, the door will be open.
Á ṣí ilẹ̀kùn yìí sílẹ̀.
This door will be opened down.
Ọba àwọn ọba yóò sọ̀kalẹ̀.
The King of Kings shall come down.
Ẹni tá ń pè ní Jésù Kristi yóò sọ̀kalẹ̀ wá sínú ayé yìí láti wá kó àwọn àyànfẹ́ rẹ̀ gòkè.
The one that we named Jesus Christ will come down into this world to come and rapture his saints.
Ní kété tá a bá kó wọn gòkè tán, a sì ti ilẹ̀kùn lọ́run.
Immediately the saints were raptured, and the door will be closed in heaven.
Kò sẹ́ni tí ó lè ṣí ilẹ̀kùn náà mọ́.
Nobody will to open the door.
Ilẹ̀kùn lágbára lọ́pọ̀lọpọ̀.
The door is so powerful indeed.
Wo àkókò tí Nóà.
Look at the time of Noah.
A kan ilẹ̀kùn sẹ́nu ọkọ̀.
The door was made at the entrance of the ark.
Kété tí ilẹ̀kùn ti tì, kò sáǹfààní fún ẹnikẹ́ni láti wọ ibẹ̀ mọ́.
Once we close the door, no one can open and enter again.
Ilẹ̀kùn wà, ọkọ̀ sì wà, ṣùgbọ́n kò sáǹfààní láti wọ ibẹ̀.
The door is there, and we have the ark. But there's no opportunity to enter there.
Ọkọ̀ ń bẹ ń bẹ̀.
We have the ark there.
Níṣojú wọn làgbàrá ṣe gbé wọn lọ. Níṣojú ọkọ̀ yìí náà làgbàrá ṣe gbé àwọn èèyàn wọ̀nyí lọ.
In their presence, the flood carried them away. In the presence of the ark, the flood carried them away.
Nítorí pé a ò ṣí ilẹ̀kùn mọ́.
Because the door is no more open for them.
Ìbá ṣe pé a ṣí ilẹ̀kùn ni, àbá ṣe rẹ́ni tí ìbá sáwọ inú ọkọ̀ náà.
Assuming the door were open, you can see some of them that will run into the ark when the flood was so many.
Nígbà tó ní pé omi ti pọ̀, àna Nóà àpapọ̀ ìbá ṣì wọ inú ọkọ̀ yẹn.
Even the in-law of Noah will have entered, but there's no opportunity for them because the door was shut.
Ṣùgbọ́n kò sí àǹfààní fún mọ́. Nítorí pé a ti ti ilẹ̀kùn. Arákùnrin, arábìnrin, ilẹ̀kùn kan wà.
Brother and sister, there is a door.
Ilẹ̀kùn tí Jòhánù rí lọ́jọ́ òní yìí.
That door that John sighted on that day, we shall open it once again.
A ó tún ṣí lẹ́ẹ̀kan sí. A ó ṣí wàyí.
We shall open it now.
Onírúurú nǹkan yóò bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀.
And a lot of things will be happening.
Onírúurú nǹkan yóò bẹ̀rẹ̀ sí ní farahàn.
A lot of things will be manifesting.
Ohun tó ń bọ̀ wá ṣẹlẹ̀ ni.
Things that will come to pass.
A ó ṣí wàyí.
We shall open it now.
Jésù yóò wá.
Jesus shall come.
Yóò kó àwọn tirẹ̀.
He will rapture his people.
Nígbà tá a bá fọ́n ìpè, a ó hu ìyẹ́.
When the trumpet will be sounded, then we have the wind.
Mo ń sọ nípa àwọn ènìyàn rere.
I'm talking of the good people.
Mo ń sọ nípa àwọn tó nínú ìfẹ́ Ọlọ́run.
I'm talking of people that stand in the will of God.
Mo ń sọ nípa àwọn tó bẹ̀rù Ọlọ́run.
I'm talking of people that fear God.
Mo ń sọ nípa àwọn tó ní ìwà mímọ́.
People that have holiness.
Mo ń sọ nípa àwọn tó ń fi ìbẹ̀rù Ọlọ́run rin lo ìgbé ayé wọn.
People that do their life with the fear of God.
Àwọn tó ti kọ̀yìn sí ayé.
People that have bowed the world.
Àwọn tó ti pa ayé tì.
People that have abandoned the world.
Àwọn tí kì í ṣe ti ayé gẹ́gẹ́ bí Jésù kì í ti ṣe ti ayé.
People that are not of the world, just like Jesus is not of the world.
Má ṣe gbàgbé pé Jésù sọ pé òun mọ àwọn tòun, àwọn tòun sì mọ òun.
Don't forget that Jesus said he knows his people and his people knows him.
So kò sọ́nà àbùjá.
There's no shortcut.
Nígbà tá a bá ṣí ilẹ̀kùn, ó wàá mọ kinní kan.
When the door is open, you know one thing.
Àwọn áńgẹ́lì yóò kún òfurufú.
The angel will fill the firmament.
Bẹ́ẹ̀nikẹ́ni bá ní agbára ìkọ̀kọ̀ yàtọ̀ sí agbára Ọlọ́run, pé òun yóò fi fò, ọjọ́ náà kì í ṣọjọ́ tí gbogbo ènìyàn ń fò.
If somebody have power in the easy place, apart from the power of God, that he wants to use to fly, the day is not the day everybody will fly.
Rárá, ó lójú àwọn tí yóò fò lọ́jọ́ náà.
The aspect of people that will fly on that day.
Àjẹ́ lè máa fò lónìí.
The witches might be flying today.
Èmèrè lè máa fò lónìí.
The family will be flying today.
Oṣó lè máa fò lónìí.
The wizard may be flying today.
Àwọn mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n lè máa fò lónìí.
Other people like this may be flying today.
Ṣùgbọ́n lọ́jọ́ tá à ń sọ yìí, kò ní í sí fífò fún gbogbo ènìyàn.
But on that day we are saying that the flying will not be meant for all.
Nítorí a ṣí àbàmì ilẹ̀kùn kan sílẹ̀ lọ́run.
Because a mysterious law is open in heaven.
A ṣí ilẹ̀kùn ẹnu ọ̀nà ọba ọ̀run sílẹ̀.
We open the door of the King of the heaven.
Èyí tá a ti kọ nínú Bíbélì pé ohun àìmọ́ kan kò ní wọ inú rẹ̀.
The one you've read in the Bible that no unclean thing shall enter into it.
Ọ̀pọ̀ àwọn áńgẹ́lì tí ó tẹ̀lé Jésù lẹ́yìn, bí wọ́n bá rí ẹnikẹ́ni láti gbìyànjú fífò,
Many angels that will follow Jesus, when they see anybody that ever try to fly,
lójú ẹsẹ̀ idà mímú ọwọ́ wọn tó ń kọ bí iná yóò gé wọn bọ́lẹ̀.
immediately the fiery sword in their hand, they will use to cut such person down.
Kìkìdá ojúlówó Kìrìsìtẹ́nì, àwọn nìkan ni yóò fò gòkè.
It's only the bona fide and genuine Christian. They are the one that will be raptured.
Má sì jiyàn eléyìí.
Don't ever argue this.
Ẹ̀rí wà fún eléyìí.
We have the fact to support this.
Yàtọ̀ sí pé mo sọ pé ní ọjọ́ 7 òní wọ́n fi ìdí 10, ẹ̀rí 10 tó jọjú pé a ó gbé àwọn àyànfẹ́ gòkè wọ́n fi hàn ọ́ lórí ẹsẹ̀ mẹ́ta yìí náà ni.
Apart from the next week, I will tell you 10 reasons or 10 testimony that the rapture will take place for the saints upon these three verses.
Ìwọ ṣàkíyèsí ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé lónìí.
You consider what is happening presently in the world.
Wo aeroplane tó ń fò ní.
Look at the aeroplane that is flying.
Àwọn ènìyàn kan ló jókòó tí wọ́n mú wáyà wọ́n tó mọ́ra wọn.
Some people, they sat down. They join wire together.
Wọ́n mú páànù wọ́n kàn mọ́ ara wọn.
They bring iron sheet together.
Wọ́n fi oríṣiríṣi sínú rẹ̀.
And they made a lot of components inside.
Ó di èyí tọ́pọ̀lọpọ̀ ènìyàn ń jókòó sínú rẹ̀.
And it now becomes something that people can see convenient.
Ládẹ̀ gbé wọn fò.
And it will now make them to it now fly with them.
Ṣé lè yóò yẹ kó lù ọ́ lókàn àyà?
Why can't this one beat your chest?
Pé bí ọpọlọ lásán bá lè ṣerú nǹkan bí eléyìí, mélòó mélòó Ọlọ́run tó fún wọn ní ọpọlọ ọ̀hún tó sọ pé òun ó gba àwọn àyànfẹ́ sókè.
If common brain can do something like this, how much more God has given them this wisdom. Now I now say we rapture the saints.
Tó ì ti sọ fún wa bí yóò ṣe ṣẹlẹ̀.
And he has told us the way to happen.
Pé ṣe làwọn ó hu ìyẹ́ lọ́jọ́ náà.
That we shall have the wind on that day.
Bó o bá tilẹ̀ gbẹ́ yìí nìgbọ́.
If you don't believe that,
Ó ti rí àwọn àjẹ́ tí wọ́n sọ pé àwọn ń fò.
can't you hear about the witch that they said they are flying?
Tí wọ́n ní agbára tiwọn láti ibi ìkọ̀kọ̀.
They have their power from their darkness.
Tí wọ́n ní agbára tiwọn láti inú òkùnkùn.
They have their power from their darkness.
Tó mọ̀, mo sọ fún ọ pé gbogbo ohun tọ́lọ́run lè ṣú ní ẹ̀dá rẹ̀.
I told everything that God is having, devil had the counterfeit of
Àwọn tí ń fò tiwọn sílẹ̀ nísinsìnyí.
They have been practicing flying right now.
Kì í ṣe pé Kìrìsìtẹ́nì ò fò rí.
Not that Christians have never fly before.
Kìrìsìtẹ́nì gan ló ní ẹ̀bùn yìí.
Even this gift is meant for the Christians.
Ṣùgbọ́n nígbà tá a kíyèsára, nígbà tá a bìkítà nípa rẹ̀, òun náà fà á tó fi bọ́ sọ́wọ́ èṣù.
But because we are not careful, we are nonchalant about it. That is why devil get to the feet.
Ǹjẹ́ ó kà nípa Fílípì pẹ̀lú ìwẹ̀fà?
Have you ever read about Philip
Lẹ́yìn ìgbà tó ṣe ìrìbọmi fún tán, Bíbélì sọ wípé ẹ̀mí mímọ́ ta pa, ó pòórá níbẹ̀, Wọ́n rí lójú ẹsẹ̀ mọ́.
with the servant, having baptized him? The Bible says the Holy Ghost take him. He vanished immediately. They could not sight him again.
Ó lọ balẹ̀ síbì mìíràn.
He landed elsewhere.
Tó bá jáyé ìsìn ni, kọ́mọ ṣe bí ó ṣàdé disappear ń bí kó kí n tún hàn nísàlẹ̀ lọ́hùn.
If it is the present day, that the general pastor just disappear and you see him at the back there.
Ẹlòmíì á gbàgbé ọmọ rẹ̀ síbi tó wà, ṣe ló máa á máa sọ ìgbà tí kó ń ṣàráyè túbọ̀ ta àwọn ètè ní baba ńlá talisman kan.
Many forget that about their child. And They will be looking for how they will run and say, "This man is having a kind of talisman."
Bẹ́ẹ̀ sì ni Kìrìsìtẹ́nì ló ní kinní yìí.
And this particular thing is given for the Christian.
Tó bá ṣẹlẹ̀ lákòókò ìgbà yẹn, tí Fílípì ṣe báyẹn pòórá, tó dẹ̀ lọ balẹ̀ ní ibi mìíràn, ṣé kò wá lè ṣẹlẹ̀ nígbà tí Jésù ó bá yọjú láwọ̀ sánmà?
If something can happen like that in that time, and Philip disappeared like that, and he landed elsewhere, then can this happen when Christ will come in the firmament?
Tó ṣe pé ooru ẹnu rẹ̀ lásán wàhálà ni.
That the flame from his mouth is a trouble.
Àṣẹ ẹnu rẹ̀ kò sí nǹkan kan tó lè yí padà.
The authority from his mouth, nothing can change it.
Tó bá sọ pé wá, gbogbo agbára ni ó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lójú ẹsẹ̀.
If he said come, every power will be working immediately.
Ó sọ irú rẹ̀ sí ẹnìkan nínú ọkọ̀ lọ́jọ́ òní, ìta lónítọ̀hún?
He said this something to somebody on the ship one day. Who is that one?
Ẹ́n? Pétérù ni.
He said it to Peter.
Tó bá ṣe ìwọ ni Olúwa, pàṣẹ kémi náà ó rìn lórí omi.
"If you are the one, Lord, command that let me walk on the water on the sea."
Jésù dẹ̀ sọ gbólóhùn kan ṣoṣo.
And Christ said a statement.
Ó ní wá.
He said, "Come."
Kò sọ jù bẹ́ẹ̀ lọ.
He didn't say more than that.
Kò tiẹ̀ bá omi sọ̀rọ̀.
He never talked to the sea.
Kò bá atẹ́gùn sọ̀rọ̀.
Never talked with the wind.
Kò sọ pé ìwọ omi, ó yá dúró bí ilẹ̀ ẹlẹ̀.
He never talked with the wind. Say, "You sea, stand still like a ground."
Rárá o. Ó kàn sọ fún Pétérù ni.
Not at all. He just instructed Peter, "Come."
Wá. Pétérù dẹ̀ jáde kúrò nínú ọkọ̀.
And Peter left the boat.
Ìgbà tí ó gbé ẹsẹ̀ sí orí omi yẹn, bí ẹni pé kẹsẹ̀ rẹ̀ kó wọ inú omi lọ.
By the time we place his leg on the water, it's as if the leg should sink to the water.
Ìṣẹ̀lẹ̀ ẹsẹ̀ rẹ̀ dúró bí ìgbà tó gbẹ́sẹ̀ lórí ilẹ̀ ẹlẹ̀.
But rather the leg stand as if he's standing on the ground.
Ó sì bẹ̀rẹ̀ sí ní rìn lọ.
And he began to walk.
Ẹni tó pàṣẹ yìí ni, láàárín nǹkan tí ò tó ààbọ̀ ìṣẹ́jú, ṣé kò lè sọ pé ẹ máa fò bọ̀?
He that commanded like this, within a twinkling of an eye, Can't he now say, "Be coming up by flying"?
Kí gbogbo Kìrìsìtẹ́nì ó sì hu ìyẹ́.
And all the Christians who have wings, those that identify Jesus, those that Christ identified, those that are disciples of Jesus.
Àwọn tó mọ Jésù, àwọn tí Jésù mọ̀, àwọn tó jẹ́ ọmọ ẹ̀yìn Jésù. A ò sọ nípa àwọn ọ̀mùtí tàbí ẹni tó mutí díẹ̀díẹ̀.
We are not talking of the drunkard or people that are drinking little by little.
A sọ nípa àwọn onísìgá.
We are not talking of the smokers.
A sọ nípa àwọn alágbèrè.
We are not talking of the fornicators.
A sọ nípa àwọn panṣágà.
We are not talking of the adulterers.
A sọ nípa àwọn oníjà.
We are not talking of the fighters.
A sọ nípa àwọn tí ò lè dáríjì ọmọnìkejì wọn.
We are not talking of people that cannot forgive their brethren.
Ṣùgbọ́n àwọn tó ní Jésù nínú ọkàn wọn, àwọn tó ní ìwà bíi Jésù, àwọn tó ní ẹ̀mí bíi Jésù, àwọn tó bẹ̀rù ìpadàbọ̀ Jésù, àwọn tó bẹ̀rù ìdájọ́ Ọlọ́run tí yóò ṣẹlẹ̀ láìpẹ́,
But those that have Jesus in their mind, those that have the character like Jesus, those that have the spirit like Jesus, those that fear the second coming of Jesus, those that fear the judgment that will happen recently,
àwọn tó fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe ìṣísẹ̀ lójoojúmọ́,
those that use the word of God to guide their feet day by day,
àwọn tó gba ọ̀rọ̀ Ọlọ́run láàyè láti tan ìmọ́lẹ̀ sí ẹsẹ̀ wọn láti ìgbà dé ìgbà,
those that permit the word of God to be the lamp unto their feet from time to time,
àwọn tó ń yẹ ara wọn wò nínú Bíbélì bí àwọn sì dára síbẹ̀, báwọn sì wà nínú ìgbàgbọ́ síbẹ̀.
those that examine themselves from the Bible, whether they are still good, they are still okay, they are still in the faith.
Àwọn wọ̀nyí là ń sọ nípa rẹ̀.
We are speaking about them.
Ilẹ̀kùn ṣí lọ́run, a ó sì kọjá lọ síbẹ̀.
The door is open in heaven. Then we shall ascend into that place.
Àwọn wọ̀nyí ni yóò gòkè.
These are the ones that will be raptured.
Àwọn wọ̀nyí là ń pè.
They are the one we are calling.
Àwọn wọ̀nyí ni yóò farahàn.
They are the one that will appear.
Nígbà tó bá sì gòkè tán, a ó ti ilẹ̀kùn.
When then they are raptured, then the door will be open, closed.
Gbogbo àwọn tó pera wọn ní onígbàgbọ́, gbogbo àwọn táwọn náà ń sọ pé àwọn náà ó dọ́run,
Those that call themselves believers, those that profess that they will get to heaven,
wọ́n dàbí àwọn wúndíá tó jẹ́ aláìgbọ́n.
they were like the unwise virgin.
Ah, ìyẹn máa burú lọ́pọ̀lọpọ̀.
That is so grievous.
Mo ń bi Ọlọ́run kó fún mi ní oore ọ̀fẹ́ láti sọ̀rọ̀ nípa wúndíá 10 lẹ́kùnrẹ́rẹ́, kó jẹ́ òun nìkan oṣù la ó sọ nípa rẹ̀.
I pray God should give me the grace to speak about the 10 virgin. Let's speak on that one alone.
Wúndíá 10.
10 virgin.
Tó bá wà ní kórajọpọ̀ lọ́jọ́ náà, tó o bá ti yí padà, bóyá ara wọn lọ́run dẹ̀ ní ọ nígbà yẹn.
If you are dying in that assembly of that day, it never change. Possibly you are part of them over there.
Lórúkọ Jésù ò ní báyé lọ.
In Jesus' name, you not go with the world.
Ohun tí mo ń sọ fún ọ ni wípé ilẹ̀kùn ńlá yìí yóò ṣí.
What I'm telling you is, this great door will be opened.
Jòhánù sọ pé mo rí ilẹ̀kùn náà.
John testified that I saw the door was opened.
Ó ṣí sílẹ̀. Níbo la tí ìdí táìmù ti lọ?
The time is fast spent.
Orí ilẹ̀kùn nìkan ṣoṣo la ṣe wà.
We are only on the door.
Tí n bá.
Láti sọ nípa àwọn tó ṣí ilẹ̀kùn.
If I want to speak about those that open the door, are they human beings or angel?
Ṣé ènìyàn ni àbí áńgẹ́lì? Ta ló ṣí ilẹ̀kùn?
Who is the one that opened the door?
Yá fi pamọ́ dọ̀sẹ̀ tó ń bọ̀.
Let's consider one thing next week.
Dídé dúró lórí ẹsẹ̀ rẹ.
Stand up, close your eyes.
Di ojú rẹ. Mo fẹ́ kó gbóhùn rẹ sókè sí Olúwa.
I want to lift your voice unto God.
Bàbá, kà mí yẹ.
Father, count me worthy.
Tún mi ṣe lónìí.
Repair me today.
Bó bá kù mí kú ohun kan.
If I'm left with anything, Lord, dip your hand into my life and uproot such things.
Olúwa tí wọ́n bo ayé mi. Bá mi farú nǹkan bẹ́ẹ̀ tú kúrò. Wọ́n mi palẹ̀ kó o tún mi mọ́.
Lord, demolish me and remold me.
Mo gbúdọ̀ dọ́run.
I must get to heaven.
O ò bá lè gbàdúrà ìbá mà dára o.
As we can pray, this will be very good.
Wo ìyà tó ń jẹ́ èèyàn nínú ayé ní ìsìn Sàtánì ò tí ì farahàn lójúkojú o.
Look at Look at the suffering that one is encountering on the devil has not appeared physically.
Kò tí ì farahàn lójúkojú o.
He has not appeared physically.
Nígbà tẹ́sù yóò bá dé ńkọ́ tí yóò farahàn lójúkojú tí ò sẹ́ni tí yóò chẹ́ẹ̀kì rẹ̀ mọ́.
By the time devil will now appear physically, he will appear physically, and nobody will checkmate him.
Báwo ló ṣe ṣe lọ́jọ́ náà?
Then how will he do on that day?
Ó gbàdúrà lónìí yìí.
You will have been praying today.
Olúwa, ṣàánú mi láti àṣálẹ́ yìí lọ.
Oh Lord, have mercy on me. As from tonight, count me as a candidate to your heaven.
Kà mí yẹ ní èrò ìjọba rẹ. Má jẹ́ kọ́ńkọ́ wọn dí mi lọ́wọ́ àti fògòkè.
Do anything to hinder me from being raptured.
Má jẹ́ kí n sọ ìgbàlà mi nù.
Don't let me dash away my salvation.
Má jẹ́ ó ṣeé ṣe fún mi láti sọ ìgbàlà mi nù.
Don't let it possible for me to lose my salvation.
Ó yẹ gbàdúrà bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Pray like this in Jesus' name.